Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe bẹ́ẹ̀ lẹ́bí, ṣe bẹ́ẹ̀ lára ọmọ ìyá yín mélòó lẹ lọ DM? Ó ṣe jẹ́ pé ibi tí crisis bá wà lẹ́yìn máa ti sáré lọ DM wọn. Mo rántí dáadáa, olórí burúkú awáyé má ṣe rere kí náà ti ń pè é, òkú Fáráò. Nígbà tẹ́sábọ̀dù ń gbé àwọn ọmọ rẹ̀ ṣépè, ìgbà yẹn ló mọ̀ pé òun fẹ́ gbá advert lọ fẹ́ sábọ̀dù. Ní comment section, a tún wá máa sọ fẹ́ sábọ̀dù wípé mama advert, mama advert. Tó bá jẹ́ pé mi ò di speaker, níbo ní bá wà lẹ́nu? Ṣó dáa bẹ́ẹ̀? Ṣé èèyàn gbọ́dọ̀ fi ọmọ èèyàn tírú ẹ̀dá bẹ́ẹ̀? Ẹ fẹ́ sọ fún mi pé irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn kò ti bà yí ọmọ lọ́mọ jẹ́, kò ti pín ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ nítorí àti jẹun? Ẹ lè sọ fún mi pé ní tìǹtẹ́ni yẹn bá ní ọwọ́ ẹ̀ mọ́. Ikú tó ń pojú gbé ẹni, òwe ńlá ló ń pa fún ni. Àwọn ọmọọṣẹ́ mi ò sọ̀rọ̀ mi rí ni? Ṣé wọn ò ṣe meeting mi rí? Àbáwọn ọmọọṣẹ́ mi ò end sọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín kí n tó lè dá yín lóhùn? Ṣẹ́ni tí ò lóyà sẹ́ni tó lọ 400 million, tó lọ yọ 100 million báǹkì, ẹni tí ò lóyà sí ló fẹ́ lóyà sẹ́ni tán lọ yọ? Àbí connection kọ́kọ́ kọ́ ni gbogbo yín? Ṣebí Gistlover ló lọ yọ láàfin? Àbí aṣẹ́kólè wàá bẹ́ẹ̀ polówó mọ́ṣúárì cream ẹlẹ́ṣẹ̀ lọ yọ láàfin? Ṣebí mo sọ fún àwọn èèyàn wípé ikú tẹ́ fi pa Mohbad, ikú donation ni. Tí ò bá sí donation tó ti ròdò mọ́ yín létí òbò, Mohbad ò bá sì wà láyé. Àkófálẹ̀ fati ń ṣe ẹ kọ́kọ́ kó sì sẹ́gbẹ̀ẹ́ mi tí ìráyè ti yín. Gistlover bọ́ síbẹ̀. Tóòtọ́ ọ̀rọ̀ bá délẹ̀, ká bára wa sọ. Tí òótọ́ ọ̀rọ̀ bá délẹ̀, ká bára wa sọ. Ẹni tí kò kó ẹ bá yè ló mọ̀ lọ. My mother was a very tough mother. Ọlọ́run ló dàdúrà yá mi ládé. Àìmọye ìyá tó jẹ́ wípé ọmọ ọdún 5 náà ti bẹ́ fùrọ̀ ọmọ ẹ̀. Ọmọ ọdún 5 tó bu ẹ̀ṣù kele, tó gba oko ńlá, kí nìyẹn ò lè gbà? Ẹ discuss àwọn ọmọ ọdún 5 tó ń rọ̀bùn ẹpọ̀n fún gbàwù gbàwù pò pò, ẹ discuss yẹn. Àbí ẹ̀yin nìkan, ẹ fún mi láṣọ, ẹ̀yin nìkan lẹ lè bẹ̀rẹ̀ okó dídó lọ́mọ ọdún 5. Ẹ̀yin nìkan lè yan 1,150 lè bá sùn láàrin ọmọ ọdún 5 sọmọ ọdún 7 tí social media ò dẹ̀ ní discuss yẹ. Ẹ̀yin nìkan lẹ́lọ́gbéyàwó ọba kúrò láàfin tẹ́ ẹ máa fi tọrọ báárà tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Àbí ẹ̀yin ló jẹ́ pé ẹ̀yin nìkan lẹ lè dúró kẹ́ ẹ máa wo ìdílé tó fẹ́ dàrú tán, tẹ́ ẹ wá dàrú torí pé ẹ fẹ́ polówó ọjà? Ẹjọ́ ń bẹ lọ́rùn àwísunkún. Mo kàn fẹ́ lè ṣe case study ní kò kàn mí. Ohun tó bá ń wù wọ́n kàn fi ẹ́ ṣe. Oye, èmi ò rí gáàdì ẹ aṣọ lórí o. Mi kàn fẹ́ dárúkọ ẹ torí pé mo rí ohun tó ń ṣe fún ẹ, ohun tó ń ṣe fún ẹ lánàá. Wàá ti rí clearer picture pé àwọn náà lọ fọwọ́ yọ ẹ́ láàfin. Wàá wá rí i pé bọ́n ṣe yọ ẹ́ kúrò láàfin, wọn ò dẹ̀yìn lẹ́yìn ẹ. Mo mọ̀ pé látàná yẹn wàá mọ nǹkan tí irú wa yìí ń go through. Wàá rí i pé wọ́n ń tẹ̀lé ẹni, wọ́n ń tẹ̀lé ẹ. Ẹni tó lọ ń pè ní mọ́mì lánàá, ó wà nú àwọn tó ṣekú pa láàánú ẹ tó pè ní bàbá ọmọ ẹ. Àwọn olórí burúkú tó lọ ń pè mọ́mì nígbà tó ń ṣe ṣóò fáláàfin ọ̀fọ̀yọ́, olórí burúkú òkú Fáráò ń ràn ní advert. Ibẹ̀ ló wá padà ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tán bá ní má wò ó, àìṣe igun ṣe ó pa lórí àkàlàmọ́gbọ́n, ṣé ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn.
Wọ́n bá ní má ṣe é, má ṣe ló ti ń ṣẹlẹ̀ sí ẹ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo kàn fẹ́ call attention àwọn Nàìjíríà sí for future reference. Àbí ó ti gbàgbé wípé Esabod ń polówó òkú Fáráò nígbà tó ń bully ẹni tó pè ní bàbá ọmọ ẹ? Orí pé ó padà jẹun ọ̀tá ẹ, ó mú mi ọ̀tá ẹ, orí pé ó ṣẹ̀sín, ó ṣẹ̀sín láyé, ó ṣẹ̀sín lọ́run, ó wá dákú, ó tí ì kú. Bàbá 80 something years, ó mọ nǹkan tó jẹ́ kí bàbá yẹn, ó mọ nǹkan tó fojú ẹ̀ rí. Tí ò bá sẹ́yìn kíní burúkú wọ̀n wọ̀nyí, bàbá yẹn ò bá sì wà láyé dọ̀la. Mélòó náà wá ṣe fún ẹ, ìwọ tó ò níṣẹ́ lápá? Bàbá tó jẹ́ pé gbogbo ayé ẹ̀ ló fi sìn ín, oúnjẹ tó tọ́ sí àwọn ìyàwó ilé ẹ̀, àwọn ìyàwó àgbà náà fi tọ́jú yín. Àwọn ìyàwó àgbà yẹn, bí wọn ò ṣe rí ọlá tó yín, tí wọn ò rí owó tó yín, tí wọn ò rí gbádùn tó yín, wọ́n dúró ti bàbá yẹn ti last breath ni. Àmẹ́yìn tẹ̀ ń jẹ turkey, ẹ gbé lẹ́mìí gbóná, ẹ bojú ẹ̀ jẹ́, ẹ forí adé fo gọ́tà, ẹ fo fence, ẹ forí adé Aláàfin, ẹ wá fi tọrọ owó ilé. Èwo nú àwọn ọmọ ẹlẹ́pẹ̀ tí ò lè ralé fún yín ní Banana Island? Àmọ́ torí pé ẹ fẹ́ forí adé ẹ̀ gbolẹ̀, ẹ fẹ́ pa á. Nígbà tí Gistlover àtẹ́sábọ̀dù ń bully Aláàfin, tán bá fè ní hàn yín pé gbígbẹ̀yìn yín ṣe máa ríre lórí social media, ẹ̀yin náà ò bá di speaker. Ṣùgbọ́n Ọlọ́run jù yín lọ. Ẹ̀rẹ́ ní ẹ̀ mọ̀ pé ń bọ̀ wá ṣẹ̀sìn. Ẹ rò pé bàbá yẹn ló ń dín yín lọ́nà. Ẹ rò pé tó bá ti kú tán, ẹ máa rọ́kọ, ẹ máa rí gbá, ẹ máa bẹ̀rẹ̀ aeroplane. Ẹ mọ̀, òun ni mo máa ń sọ fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà nílé ọkọ. Mo máa ń sọ fún ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ ní ìyàwó sílé, kò sí bẹ́ẹ̀ ṣe lè jà tó, ẹ má rokúro ra yín, torí wípé ìkànnù yín lè máa fọlá kan mí. Sórí ìyàwó ẹ tó ò fẹ́ràn rárá yẹn, ó lè jó òun nìsàlẹ̀ ọ̀rọ̀ ẹ. Ọjọ́ tó bá kú ló kú. Ọkọ ẹ tó ò gba tiẹ̀ yẹn, tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé ẹ bíi kó kú ni, ó lè jẹ́jọ́ tó bá kú ló ti kú tọmọtọmọ. Mi ò tí ì ráyè tiẹ̀, mi ì tí ì ráyè tiẹ̀. Gistlover bọ́ síbí. Mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ ni wípé àhá àṣebá mi ò sùn láàrin ìjọ wo síjọ́ wo. Àhá, abo ti gbàgbé pé ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ lẹ́nìí, àwọn ọ̀yá tó ń fi ẹ́ ṣẹ̀sín. Esabod wá sọ pé kinní kan máa ṣe ẹ́ kú ni. Esabod ẹ̀ ń prophesy ikú sí ayé ẹ tó dẹ̀ níyà. Ṣé ìyá tiẹ̀ jáde ó prophesy ikú sínú ayé ọmọ Esabod? Ńgbà tẹ́ Esabod ń ṣe fálàfin, ó believe pé kò kàn ẹ́. Tiẹ̀ náà ti dé nìyẹn. Láwọ́ kò fún mi lò, ẹ kó ṣì lọ. Ẹ kó ṣì lọ. Ohun táwọn Esabod ṣe fálàfin tó rò pé kò kàn ẹ́, títí ẹ ló ti dé yẹn. Láwọ́ ẹ kò fún mi lò. Orí ẹ dẹ̀ jáwó dáadáa. Ẹ continue pẹ̀lú ẹ, mo ti ṣe tèmi tán láàrin yẹn. Ẹ continue pẹ̀lú ẹ lórí social media yìí. Kò sẹ́dá kan, kò sẹ́ni tó máa fowó ẹkún ra jẹ̀rín yàsín. Kò sí bàbá ńlá kù ìkankan nu yín. Èèyàn kan ní this woman ẹ Rocky Abba, ṣé mo parọ́? Rocky Abba Wellness, ṣé mo parọ́? Òtítọ́ lèmi gbé wá, òtítọ́ lèmi gbé wá. Ìwọ tó o bá ti lóyà, ó máa padà ṣẹ̀sín ni. No marriage is perfect. No marriage is perfect. No relationship is perfect. As a matter of fact, ọjọ́ tó bá ti ṣègbéyàwó, wàá rí àwọn ọkùnrin kan, wọ́n á máa kùn ẹ́ yùmùyùmù torí ilé ọkọ ló wà, tó rán mọ̀ pé tó o bá lóyún, ọkọ ẹ ló máa gbé fún. Wọn ò dẹ̀ fẹ́ lo rọ́bà dáàbòbò. Wọ́n dẹ̀ believe pé ìyàwó ilé ni ẹ́, ò ní fáwọn ní problem, ò ní ṣe drama. That is why men prefer married women. Wọ́n mọ̀ pé táwọn bá ń dó married women, Àwọn tó máa ń dún àwọn married woman, àwọn ọkùnrin tẹ́ ẹ̀rọ sí rárá ni, because wọ́n believe pé obìnrin yẹn ó lọ́kọ, tó bá lóyún á gbé fọ́kọ. Then táwọn bá fẹ́ fi sílẹ̀, kò ní sí drama. Ó ti gbàgbé pé bó ṣe ń dókò ìta yẹn ló ń kórí burúkú bá ọkọ ẹ. Gbogbo ohun tó yẹ kó jọmọ́ ti tọ́kọ ẹ ló ń kó fárá ta. Kò sí bẹ́ẹ̀ mi ọkọ ẹ ṣe lè gùn tó láyé, ọjọ́ tó o bá ti lọ́ọ́ ẹ kúrú. Ìwọ ọkùnrin náà, Mr. John Thomas, gbogbo àwọn obìnrin tó ń gbé kiri yẹn, wọ́n fẹ́ replace ìyàwó ilé ẹ̀ by all means. Àgàgà àwọn ọmọ tí ò níṣẹ́ lọ́wọ́, àwọn ọmọ tí ò jọba yín bẹ̀rẹ̀ ayé yín, àwọn ọmọ tó ń gba resources yẹ tó lọ ń kó fáwọn ọmọkùnrin míì tí ò níṣẹ́ lọ́wọ́. Tán bá ní ẹ̀yàwó ló gọ̀ jù, ẹ má jẹ́ kí n sọ pé ẹ gọ̀, ẹ̀yin ni baby. Ó rò pé bó ṣe pay attention síyàwó ẹ̀, ó láwọn ọmọ kéékèèké tó lọ náwó fún. Àwọn ọmọ kéékèèké yẹn náà ti láwọn ọmọ yahoo tí wọ́n ń kówó ẹ fún. Ó dijọ́ táìsàn bá dá ẹ mọ́lẹ̀, ó kẹni tó fẹ́ dúró tì ẹ́. Ṣé ìyàwó tó fìfẹ́ hàn ló fẹ́ jókòó tì ẹ́? Òun kò lè wait káwọn ọmọ ẹ máa bímọ kó lè lọ máa bá wọn ṣe ọmúgọ̀. Ó gbọ́ mi, mo ti sọ fún yín, àwọn tó kó bàtà ànábì lẹ̀ pé kẹ́ ẹ máa wọ̀ ọ́, ìbànújẹ́ ló jẹ́ wípé wọn ò padà sọ ohun tójú ànábì rí. Tó o bá mọ ohun tí ojú ànábì wá rí lẹ́yìn bàtà tó wọ̀, tán bá kó lẹ̀, ò ní súnmọ́ díẹ̀. Tán bá kó sí ilẹ̀, tán bá kówó lé lórí, ò ní dé díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bàtà ànábì wàá ráwọn ẹlòmíì, àwọn fẹ́ràn ara wọn, irọ́ ni. Torí pé bó o ṣe kó wọn jọ yẹn, wọ́n máa máa sáré ara wọn kiri ni. Gbogbo eré tán dẹ̀ ń sá, orí ẹ ló ti máa máa dáhùn. Ó dọjọ́ alẹ́ fún ẹ. Táwọn méjèèjì bá wá sáré dójú kan, wọ́n á jọ pàdé nílé babaláwo kan náà. Tán bá wá pàdé nílé babaláwo kan náà, tiẹ̀ ta bí abọ́ ayọ́, tiẹ̀ ó ta bí abọ́ ayọ́. Tán bá ti jọ dọ̀rẹ́, tán bá dọ̀rẹ́ tán, wàá rò pé ó tún fẹ́ kẹta lé gbẹ̀ẹ́s yẹ́sìkẹ́. Ṣebí nítorí o sì lè rìn ní lọ bèrè ayé lọ́wọ́ àwọn bàbá tó wọrú bàtà tó kó sí yẹn, béèrè bọ́jọ́ alẹ́ wọn ṣe rí. Some are lucky. Àwọn tó lucky yẹn làwọn tó ti ṣiṣẹ́ lẹ̀ láàárọ̀, tán ríṣẹ́ yẹn ṣe di ọ̀sán, tán wá rí iṣẹ́ yẹn ṣe dọjọ́ alẹ́. Àmọ́ tó bá jẹ́ pé bàbá tó ń dúró dọmọ ní ẹ́, wàá máa yàgbẹ́ sára o, wàá máa pẹ́ lórí stroke o. Òun mo ṣe ń sọ fún yín, ìyàwó ẹ ọ̀rẹ́ ẹ ni, ọkọ ẹ ọ̀rẹ́ ẹ ni. Ńgbà tí mo fẹ́ ọ̀rẹ́ mi gẹ́gẹ́ bí ọkọ, ẹ rí bó ṣe dàbí pé mo mọ̀ ṣe jà àwọn ẹgbẹ́ mi lọ. Kò ń ṣe wípé mo mọ̀ ṣe jà àwọn ẹgbẹ́ mi lọ o, kò ń ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ló kọ̀ kẹ́mi. Ọlọ́run dẹ̀ wá kẹ́mi. Kò sẹ́ni tó sẹ́ǹtì o, àmọ́ èmi náà jẹ́ obìnrin tó jẹ́ wípé mo lè dá èrò pa, mo lè dá èrò rò. Kò ṣe pé ọ̀rẹ́ mi, mo mà fẹ́ fọkùnrin kan, ṣé kí n fẹ́ ẹ? Ọkùnrin, iṣẹ́ kí ló ń ṣe ẹ? Kíní èmi kẹ̀, èmi kẹ̀, mo mèrò ara mi pa. If I take any decision, tí n bá fall, I learn from my failure and I move on. Tí n bá win, màá pàtẹ́wọ́ fúnra mi, màá tún move on. Tẹ́ ẹ bá lọ wò gbésí ayé ọ̀pọ̀lọpọ̀ yín lóbìnrin, ohun tí ò jẹ́ kẹ́ ẹ nílẹ̀ débi pé ẹ máa nílé lórí lénìí, òun ni ọ̀rẹ́ kíkó. O ti gbàgbé pé ọ̀rẹ́ kíkó ló da Jésù. Tí ò bá sọ̀rẹ́ kíkó, Jésù ò ní kú at age of 33. Ànábì dàgbà dáadáa torí kò lose guard, kò lose guard. Ànábì, àwọn tó bá bá ṣeré ń bí lẹ́nìí, àwọn tó bá kó jagun ń bí lẹ́nìí, kò yé yín. Tó bá máa wò tán ẹ̀, Ọmọ ẹrú ló ṣíwájú ogun. Tánàbí bá sá sínú òkan lẹ́nìí, tálàǹtakùn cover ẹ̀ up, tó bá bọ́ sọ́wọ́ wájú, bàbá tún advance, á tún re-strategize. Bàbá wo pé àwọn ọ̀tá yìí pọ̀, ǹgbà tó máa ṣe dá títí ẹ̀, idà ẹ̀ curve, torí kò trust èèyàn ní ìdá bí ṣe curve, torí kò trust èèyàn. Trust ní Jésù ní ojú ẹ̀ náà ṣe gégi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fáìlì ẹ̀, wọ́n lọ mú ṣan tánádò, wọ́n kàn má gbélébù, wọ́n mú adé ẹ̀gún, ojú ẹ̀ náà ṣe bẹ̀rẹ̀ sí ní sin, toró believe pé ṣán máa wá kan òun ni. Àbúrò àwọn pípù yìí burú ni. Abẹ́ ẹ̀ mọ̀ pé Jésù ọmọ ẹ̀ ọmọ Ọlọ́run ni mí, olùgbàlà ara yín, ṣé máa kan olùgbàlà yín mọ́gi ni? Àwọn Yorùbá ló bá pàdé. Ẹ wá pààrọ̀ aṣọ, ẹ̀yin ọmọ náà, mo ń ṣe promo lọ́wọ́. Ẹ bá mi pín ní nọ́mbà sí Instagram, ta ni mo ṣe. Jésù ń wò pé ah, wọn ò ní lè ṣe nǹkan kan fún mi. Ẹ ok ma. Jésù wò pé ah ah, èmi tí mo sọ tí mo somi dọtí wáìnì fún wọn, ṣọ́n máa wá ṣègùn mi ni? Àìrọ́, wọn ò jẹ́ ṣe bẹ́ẹ̀. Jésù ṣáà ń wò, Jésù wò pé má jẹ́ kí n hùwà jàgídíjàgan, wọ́n má bàa sọ wípé mo stubborn. Jésù ní àwọn eléyìí, àwọn ọmọ ṣìgùn. Èmi tí mo sọ ẹ kíní di búrẹ́dì, kí ló sọ di búrẹ́dì náà? Ẹ ràn mí lọ́wọ́, kí ló sọ di búrẹ́dì náà? Ẹ sorry, sorry, sorry. Ó fi búrẹ́dì kan, ó fi bọ́ ẹgbẹ́. Jésù ó pa à, èmi tí mo fi búrẹ́dì kan tí mo fi bọ́ gbogbo yín, tẹ́ ẹ jẹ tẹ́ ẹ yó, ṣé ẹ máa wá dá èmi ni? Jésù ò mọ̀ pé ikú ń bọ́mọ rìn, ọmọ òfúra. Ọ̀rẹ́ ló pa Jésù, ọ̀rẹ́ ló pa, ọ̀rẹ́ ló lọ tà á. Pẹ̀lú bí Jésù ṣe sọ, bó ṣe fi búrẹ́dì ẹyọ kan bọ́ wọn tó, coins tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn ọ̀tá ẹ̀, ó wà important sáyé wọn ju omi tó sọ di wáìnì lọ. Tó bá jẹ́ pé Yíbò ni Jésù fi ṣọ̀rẹ́, Yíbò àwọn pé ina this money too small, ina that man, that one, if I carry am go river, e go turn am to wine, I go package am, I go resell, I no dey collect this money. Tó bá yẹ pé Haúsá ni, Haúsá ni kéyì wannan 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 ya bani abincin, a'a, bana so. Tó bá ní ga, a'a a'a, ànìkan gbọ́. Yorùbá làwọn aráabí ọ̀rẹ́. Nígbà tán wá ń gbé Jésù lọ, kéèyàn lọ́mọṣẹ́ 12, kí kankan dẹ̀ má kú, títí débi tó fi gbéyàn, débi tó fi fẹ́ kàn má gbélébù. Alẹ́ burú. Ẹni Judas ló betray Jésù, àwọn 11 tó kù kí náà ń wò kán tó mọ̀gá wọn débi tán ti crucify ẹ̀, kò yẹ kí gbogbo wọn ti kú sójú ọ̀nà. Èmi wàláì wò kí n ra private jet lọ́la, bẹ́ẹ̀ purọ́ mọ́ mi yín ò ní kí n má wàá ṣe show, àjọ máa dínra wa gbẹ mọ́ bí. Ó mọ̀ wípé reading your Quran is different from understanding your Quran. Reading your Bible is different from understanding your Bible. Èmi Temisan Nation, ẹ máa rẹ́rìn, ẹ máa rẹ́rìn. Àwọn Yorùbá ni, àwọn Yorùbá ló ròdà ẹ̀. Àdótòṣì, mo sì ń bọ̀ wá sórí case ẹ̀, máì tí ì lọ tìkọ̀, ṣó ti yẹ, máì tí ì lọ tìkọ̀. Yorùbá ló pa Jésù. Tó bá jẹ́ Ìgbò ni, kò ní gba coins yẹn, wọ́n máa máa tán lọ síbi odò ni. Tó yẹ pé Ìgbò ni, gbogbo ọ̀nà náà máa fi gba Jésù lọ́wọ́ àwọn ará bí. Bàbá ó yá wèrè, ẹni tó sọ omi dọtí wáìnì, tá bá gbé eléyìí débi odò, a máa brand pa, a máa brand ọtí abẹ́ yá wèrè. Tó bá jẹ́ pé Haúsá ni, ẹ pa wọ́n tán kẹ́ tó mú Jésù. Ẹ gbọ́dọ̀ pa gbogbo wọn tán. Tán bá yọ dágà, ẹ pa wọ́n tán yanyan, wọn ò ní dúró. Ẹni tó ń fún àwọn ní, ẹni tó fi búrẹ́dì bọ́ àwọn.
Ẹni tó fi búrẹ́dì ẹyọ kó bọ́ gbogbo àwọn. Jésù wá wò ó pé àwọn people yìí ṣe máa wá ṣìgún mi ni. Wọ́n ṣà ń wò, Jésù ń wò, because the last time tó bínú, tó fẹsẹ̀ dá gbogbo kíní wọn nù nígbà tó lọ pàtẹ òṣì sínú ilé bàbá ẹ̀, wọ́n wò pé Jésù ń burú. Jésù wá wò pé, ah, ok, òun ti fẹsẹ̀ dá kíní wọn nù, òun á máa wò ó, òun tóun ṣoore fún yín ṣe máa ṣe báyìí fóun. Wọ́n wá mú, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà án. Ẹjọ́ ńgbà tán na Jésù, ibo làwọn ọmọ ẹ̀yìn 11 tó kù wà? Wọ́n wà láàrin èrò. Àwọn eléré ibú, wọ́n bẹ̀rù kòbókò, wọ́n bẹ̀rù kòbókò yẹn gùn tòótọ́, kòbókò aláwọ̀. Wọ́n bẹ̀rù kòbókò. Yo, àwọn náà sọ, Jésù fọkànbalẹ̀, Jésù má sọ kankan o, Jésù, Jésù má sọ kankan. Bẹ́ẹ̀ náà fi bàbá yẹn lẹ́gba bí ìgbà tí Gistlover tó bá wọ̀ gbé sí ayé èèyàn. Jésù, ìwọ má sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà fi lẹ́gbàá báyẹn tún wọ pé yán ọmọ ẹ̀yìn mi dà. Jésù àwa ń bí, à ń negotiate náà ni, à ń negotiate, hold on. Wọ́n na bàbá títí, gbogbo ẹrun ẹ̀yìn bàbá, wọ́n na bàbá yẹn. Ǹgbà tó wá dibi tí wọ́n ti fẹ́ kan Jésù má gbélébù, Jésù wá wò pé ẹ̀yin dà. Ǹgbà tí Jésù ò rí gbogbo wọn mọ́, Jésù wá wò pé, bàbá mi, ibo lójú rẹ wà? Jẹ́ kí èyí kó ré kọjá. Bàbá ẹ wò wípé ńgbà tó yẹ kó o wá ojú mi láàrin èrò, àwọn ọmọ tibí tó o fún lọ́tìmọ̀ àti búrẹ́dì ló lọ́ọ́ fi gbàgbọ́ ẹ lé lọ́wọ́. Jẹ́ kí àṣẹ mi kó ṣẹ. Jẹ́ kí àṣẹ mi kó ṣẹ. Jésù ní bàbá mi, bàbá ní yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́. Ó lọ ní ìgbàgbọ́, ó lọ fi ìgbàgbọ́ ẹ sí àárín èèyàn. Èmi bàbá ẹ, ńgbà tán ti ń lúgọ ló yẹ kó ti sáré pè mí. Ńgbà tí ó yẹ tán ti ń péjọ, ìgbà tán ti sí kòbókò kínní, ọmọ Ọlọ́run ni ó lè pàṣẹ, ọmọ aláṣẹ ni, ọmọ aláṣẹ ni, ọmọ aláṣẹ. Nígbà tán ti nà kòbókò kínní, bàbá mi bó ló wà? Send mi ní AK-47, ọwọ́ kan ní pàpàpà. Wọ́n ṣe yìnbọn ẹ̀pọ̀n fàdó tó ṣe. Gbogbo yín tẹ́ ẹ jẹ owó olẹ̀, ẹ ṣáà máa rántí 3 month payment plan. Mo rí tẹ́ ẹ rẹ́rìn ojú gbogbo yín, mò ń wò comment section. Gbogbo yín tẹ́ ẹ jẹ owó olẹ̀, 6 years payment plan, 1 year payment plan. Gbogbo yín bá ṣe pẹ́ sí lówó yín ṣe ń lò òkè. Mo rí yín o, ẹ máa rẹ́rìn. Eri eri wọn, ẹlòmíì ti rẹ́rìn kọ lọkọ ẹ̀. Eri wọn, eri wọn, ṣe rí wọn, wọ́n eri wọn bọ́ yẹn rẹ́rìn. Ẹ dẹ̀ jẹ mí lówó, ẹ jẹ mí lówó lẹ̀, ṣó yẹ kẹ́ ẹ máa rẹ́rìn? The Holy Spirit minister to you today. Ah, kò sígbà tó Holy Spirit ò kí minister sáwa. Àdótòṣì ló yí ọkàn yín padà sí èmi. Àdótòṣì ò fẹ́ kẹ́ ẹ rí ìmọ́lẹ̀ tó wà lára tèmi. Ojoojúmọ́ l'Holy Spirit minister sáwa ń bí. Òun ló fi jẹ́ pé àwọn tó ń listen sí mi, wọn ò lè lọ. Àwọn tèmi, gbogbo ohun tó ní ní wọ́n máa fi ń support, wọ́n máa ń rajà. Ibi ìgò onídìí aṣọ àbámẹ́ra bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ojoojúmọ́. Now, wọ́n nà lẹ́gba kejì, kò pe bàbá ẹ̀. Wọ́n fìyà jẹ wọ́n, nà bí ẹni máa kú. Ọmọ líle, kò pe bàbá ẹ̀, kò pe bàbá ẹ̀. Mohbad ó ti rí gbogbo sign yẹn, wọ́n ti ń stalk ẹ̀ kiri, kò pe bàbá ẹ̀. Ó wò pé a Mohbad ní a òun tóun ti fáwọn èèyàn $100, òun tóun láàánú, òun tóun ò kí ń sọ̀rọ̀, Òun ọmọ jẹ́jẹ́, òun ọmọ tóun trust. Ẹ gbọ́ mi, wọ́n wá gbé débẹ̀, odidi odidi ọmọ Ọlọ́run, odidi ọmọ Ọlọ́run, olùgbàrà gbogbo àgbáyé, ẹni tó sọ omi dọtí wine, wọ́n wá rí dínkù ẹ̀, wọ́n rí dínkù ẹ̀, wọ́n wá lọ wá àwọn olè, wọ́n wá gbé sápọ̀ ọ̀tún, wọ́n gbé sápọ̀ òsì. Kò sí rí dínkù kan tó ju yẹn lọ mọ́. Olùgbàlà gbogbo àgbáyé tó sí ó sọ omi di ọtí wine, tó bá fẹ̀mí ẹ lẹ̀, wọ́n á rí dínkù ayé ẹ̀. Wọ́n ṣe é fún Jésù, ṣóun fọ́ ni? Wọ́n ṣe fún Jésù. Ah. Tó bá fẹ̀mí ẹ lẹ̀, àwọn àdótòṣì, kò sí ohun tí wọn ò lè ṣe. Ẹ̀rí tí Gistlover ṣé kò parọ́ olè má wà láàrin ọjà. Àwa tó jẹ́ pé ọmọ ọdún 4, ọmọ ọdún 5 láti bẹ̀ sí ní báyà wa kiri ọjà, wọ́n wá parọ́ olè mọ́ àwa. Àmọ́ àwọn tí wọ́n yìnbọn ẹpọ̀n fún tán ti ń fi ìgò húkúhúkú bẹ́ fùrọ̀ wọn látọmọ ọdún 4, wọn ò máa pariwo olè lé wọn lórí o. Sẹ́nitọ̀ wo ni? Ẹ gbọ́ mi, tó bá fẹ̀mí ẹ lẹ̀ fúnru Gistlover, they will mess you up. Ìgbà àti àkókò ní gbogbo nǹkan láyé. Bíbélì ní Christian máì tí wàá sinmi, láàrin ọ̀tá ló wà. Ọmọ Nàìjíríà máì tí ì sùn, Gistlover ń wá donation. Ó ń wá donation. Gistlover dàbí ìkẹkùn pẹyẹpẹyẹ tó jẹ́ pé tó bá ti jí làárọ̀, tí gbogbo yẹn bá "Ọlọ́run fún mi lówó", Gistlover tó máa ń wá kiri ni pé Ọlọ́run bá ń pa àyàn kan tí màá lè fi tọrọ bára. Wọ́n wá mú Jésù sáàrin àwọn olè lápá ọ̀tún àti apá òsì. Ìkan bú Jésù, ìkan ń gbèjà Jésù. Kí ló dé everybody ṣe ń rẹ́rìn lálẹ́? Ẹ̀rín tẹ́ ń rìn ó ń dùn mí. Àwọn fámílì Àdótòṣì ló pa Jésù. Tí mo dẹ̀ kọrin fún yín láti bẹ̀rẹ̀. Lizzy ní mí tọkàntọkàn. Ṣé ẹ gbọ́ nǹkan táwọn èèyàn sọ? Àwọn èèyàn ti dé o. Wọ́n ní àwọn ẹbí Àdótòṣì ló pa Jésù. Wọ́n wá gbé olè sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, wọ́n gbé olè sẹ́gbẹ̀ẹ́ òsì. Ìkan blackmail Jésù, ìkan support Jésù. Jésù dẹ̀ sọ fún ìtò ń support ẹ̀ wípé fún pé wo blackmail mi, wàá bá òun jí dìde lọ́jọ́ báyìí báyìí. Wọ́n ṣàpá Jésù. Ohun tó bá mú wọn tí wọ́n pa ẹni tó fi búrẹ́dì kan bọ́ gbogbo wọn, ta ni wọn ò lè pa? Ṣé wọ́n ti fi búrẹ́dì kan o ti fi bọ́ gbogbo àgbáyé? Mò ń béèrè lọ́wọ́ ẹ. O ti sọ omi dọtí wáìnì, àbí? Tó o bá ti wá lọ ṣèkà, wà wá ní blood of Jesus. Jesus tó jẹ́ pé àwọn bàbá lákú bàbá ẹ wọ́n kanra ṣàbúrú fọ́ta ẹ̀ ni. Ìwọ dẹ̀ continue ìkà, o dẹ̀ sì fẹ́ máa lo blood ẹ̀ lọ. A ní Yorùbá ló pa Jésù.